Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mùmíní Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé àkọ́wá nájà ní ayé mà ní.
Gbogbo wa ni àdágbádá ikú, kò sígbà tí oníkálukú wa ò ní sọ pé ó dìgbà fún ayé. Èyí ni a fi ń ṣe ìrántí olóògbé ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Kamal Adébáyọ̀ alias Sake. Sake jẹ́ èèyàn pàtàkì, ó jẹ́ ẹnìkan gbòógì nínú àwọn òṣèré onítíátà ní ilẹ̀ Yorùbá àti nílùú Nàìjíríà lápapọ̀. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí MC Olúọmọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré bíi Fathia Balogun, Ògògó, Yinka Quadri, Bímbọ́ Thomas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí Sake, torí pé wọn ò gbọ́ wípé ó ṣàárẹ̀ àbí ó ní àìsàn kan tì tó fi jáde láyé. Ìròyìn pàjáwìrì ní oníkálukú ni a gbọ́ ní ọ̀sán yìí wípé Kamal Adébáyọ̀ alias Sake ó jáde láyé, tí gbogbo àwọn èèyàn sì ń bẹ̀rù jìnnìjìnnì, tí ẹ̀rù jìnnìjìnnì sì ń ba gbogbo èèyàn wípé èwo tún leléyìí. Èmi wá sọ fún gbogbo wa wípé ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò ara wa lóòrèkóòrè, torí wípé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ó lágbára púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló láìsàn kan àbí kejì lára, àmọ́ torí wípé orí ò fọ́ mi lénìí, kinní kan ló ń fọ́ mi lọ́la, ẹ máa lo paracetamol sí, wọ́n á lo nǹkan ẹ̀mí sí. Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa, torí wípé olúkálukú ò mọ ìgbà tó kọ. Èyí lèmi máa fi máa sọ fún wa wípé Ọlọ́run ọba, ọba òkè, á bá wa tẹ́ Kamal Adébáyọ̀ alias Sake sí afẹ́fẹ́ rere. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti sin olóògbé náà sí ìtẹ́ Yaba Atan Yaba, àmọ́ lágbára Ọlọ́run, tó bá di ijọ́ 8, a máa máa mú ohun tó bá ṣẹlẹ̀ wá sí 8 days without prayer wọn, a máa mú wá fún yín láti Face TV Africa. Ẹ ṣé.
Mùmíní Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o, lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run ilé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.